Favorite songs right now, right here. The music never stops.
Carnival Radio.
Your non-stop music station.
Enjoyment unlimited.
The number one hit music station. News.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyikolal with the Carnival Radio News Update. In the news this evening, teachers and parents have faulted the federal government for introducing a new national curriculum without prior consultation, warning that schools are unprepared for immediate implementation. The concerns were raised on Sunday during the virtual forum, Understanding the New Curriculum, organized by the Concerned Parents and Educators Network. Child protection advocate Taiwo Akinlami described the process as exclusionary, saying stakeholders such as parents, teachers, and private school operators were sidelined. He noted that in Lagos alone, with over 18,000 private and 1,700 public schools, most only learned of the change at its announcement. Akinlami warned that weak infrastructure, especially for ICT and agriculture, can cripple effective rollout and raise costs for struggling schools. Meanwhile, the Osun State government has launched Imole Wi-Fi, a free public internet service aimed at expanding digital access for residents, students, businesses, and communities. Commissioner for Information and Enlightenment, Kolapo Alimi, announced the initiative in a statement on Monday, describing it as a part of the administration's digital inclusion drive. The first phase covers government buildings such as the State Library, Afasat Hub, Osun Mall, Salvation Army Middle School, Oshogbo Grammar School, and facilities within the Ministry of Innovation, Science, Technology, and Digital Economy. Governor Ademola Adeleke said the service would cut barriers, connect people, and stimulate growth across education, health, agriculture, and commerce. Special Advisor Azeez Badmus added that the rollout represents an initial phase with expansion planned to reach more communities. In the meantime, the Zamfara State government has inaugurated a committee to mobilize residents for the ongoing permanent voter card registration. The special assistant to the governor on media and communications, Mustapha Kaura, disclosed this to newsmen today, Monday. He said the government was worried about the poor response of eligible voters to the exercise and tasked the deputy governor-led committee to raise awareness across the state. Kaura added that subcommittees have been created at every polling unit to ensure all eligible residents obtain their cards, as the government is targeting over a million new voters ahead of the 2027 general elections. On the foreign scene, the Pacific Island Forum opened today, Monday, in Honiara, Solomon Island, with a meeting on small island states. Leaders from the 18-member forum, including Australia and New Zealand, will continue discussions at a retreat in Moda on Thursday. This year's summit excludes the forum's 24 donor partners, including China, the US, the Taiwan, after a dispute over Taipei's attendance. Among the members, three maintain diplomatic relations with Taiwan, three have U.S. defense compacts, several are friend territories, and 13 have ties with China. The summit aims to address regional cooperation Shared challenges among Pacific nations while navigating diplomatic tensions. In the interesting world of sport, Kwara United technical advisor Tunde Sani has praised his players for executing the game plan in their 2-0 victory over Kun Khalifat FC. Goals from Haule Shinsha Jomak and Kingsley Obiora sealed the win for the Harmony Boys. Sani described the match as a valuable preparation for the CAF Confederation Cup clash against Ghana Asante Kotoko in 2 weeks. Kwara United will face Warri Wolves next in Match Day 4 fixture at Southern Delta University in Ozoro. The club will then turn full focus to the continental tie against Asante Kotoko after their domestic outing. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Elizabeth Chelsea Okemukoko. I am Joseph Oikola. Good evening and please do well to enjoy the rest of your day.
Your kind of music all day, all night, right here on your one and only station.
Carnival Radio. Enjoyment Unlimited.
Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní, Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòós lọ́dọ̀ tiwa, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ni ó ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, àwọn olùkọ́ àti òbí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ bí ẹnu àtẹ́lu bí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà bí ó ṣe ṣàfikún àwọn iṣẹ́ eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ yóò mọ̀ ṣe ní yàrá akẹ́kọ̀ọ́ láláì ṣe ìfìrọ̀wérọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn, tí wọ́n ń tọ́ka sí wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ni wọn kò gbáradì fún ìmúṣẹ àwọn ẹ̀kọ́ yìí. Àwọn tọ́rọ̀ kàn ni wọ́n ké gbàjarè yún lọ́jọ́ ìsinmi níbi ìpàdé kan tó wáyé láti lè lóye lórí àfikún àwọn iṣẹ́ tuntun ọ̀hún látọwọ́ àwọn òbí àti àwọn tó nílé ìwé. Ẹnìkan tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ kéékèèké yún torúkọ tiẹ̀ ń ṣe Táíwò Akínlámí ló ṣe àpèjúwe ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí eléyìí tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yọ àwọn òbí àti àwọn olùkọ́ kúrò nínú ìgbìmọ̀ eléyìí tó ṣe àgbékalẹ̀ iṣẹ́ tuntun ọ̀hún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n yọ àwọn ilé ẹ̀kọ́ aládàáni kúrò níbẹ̀ o. Ó jẹ́ kó di mímọ̀ pé ní ìpínlẹ̀ Èkó nìkan, ilé ẹ̀kọ́ aládàáni ló ń lọ bí 18,000, tí ilé ẹ̀kọ́ ìjọba dẹ̀ jẹ́ 2,300. Wọ́n ní lára àwọn nǹkan tí wọ́n kéde yìí ní kò ní ṣe pẹ̀lú ìlànà ẹ̀kọ́. Akínlámí ló wá ń kìlọ̀ wípé àìní àwọn ohun amáyédẹrùn tó péye, pàápàá jùlọ ẹ̀rọ ayárabíàṣá ètò ọ̀gbìn, ìní ó lè ṣe àkóbá ńláǹlà fún ọ̀rọ̀ tuntun, àwọn iṣẹ́ tuntun yìí eléyìí tó dẹ̀ tó ń jẹ́ ọ̀nà míì tí àwọn iléèwé tó ń wò mọ̀ náwó sí eléyìí tágbára wọn kò dẹ̀ ní ká. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti bẹ̀rẹ̀ sí ń pèsè ẹgbà léyìí tó pè ní ìmọ́lẹ̀ Wi-Fi ìyún fún àwọn ibi tó jẹ́ ti ìjọba jákèjádò ìpínlẹ̀ náà, èyí tí yóò fún àwọn olùgbé, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olókòwò, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní gbogbo àwọn agbègbè tó mẹ́bẹ̀ láǹfààní láti lè láǹfààní sórí ayélujára àti ṣe ìwádìí. Kọmíṣánná fún ìròyìn àti ìlara lọ́yẹ̀ Kọ́lápọ̀ Álímì ló ṣiṣẹ́ lójú ìgbésẹ̀ yìí lónìí nínú ọ̀rọ̀ kan ọjọ́ Ajé, Tí eléyìí tó dẹ̀ ń ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọ̀nà tí ìṣèjọba tí ó ń ṣèjọba lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ṣe fẹ́ gbà sọ ìpínlẹ̀ ọ̀hún di ìpínlẹ̀ ayélujára. Eléyìí wá ní ìgbésẹ̀ àkọ́kọ́ níbi tí ìjọba ìpínlẹ̀ náà ti pèsè ẹ̀rọ ẹgbà ọ̀hún fún àwọn ilé ìyáwèékàwé tìjọba, State Library, àti bí ilé ìtajà àti ìrajà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Mall, ilé ẹ̀kọ́ Salvation Army àti ilé ẹ̀kọ́ girama tó ń bẹ nílùú Òṣogbo, pẹ̀lú àwọn àjọ àti àwọn iléeṣẹ́ míì tó tún ní í ṣe pẹ̀lú àjọ tó ń rí sí ìgbòkègbodò ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìmọ̀ ayélujára ní ìpínlẹ̀ ọ̀hún, Ministry of Innovation, Science and Technology and Digital Economy. Léyìí ni wọ́n pèsè àwọn nǹkan yìí fún. Gómìnà Adémọ́lá Adélékè ló tún wá sọ wípé iṣẹ́ yìí àti táwọn ń pèsè yìí ìní yóò jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ ohun tó ń lọ lórí ayélujára o, kí wọ́n dẹ̀ máa bára wọn sọ̀rọ̀, léyìí tí yóò fún wọn láǹfààní láti dàgbàsókè ní ètò ẹ̀kọ́, ìlera, ètò ọ̀gbìn àti ìdókòòwò, tí ó dẹ̀ jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó gòkè àgbà. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Azeez Badmus, ló àfikún wípé ìpele àkọ́kọ́ lélẹ́yìí níbi iṣẹ́ àkànṣe ọ̀hún o, tó dẹ̀ ní wípé gbogbo àwọn agbègbè tó kù pátápátá ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìní ìgbésẹ̀ yìí ló máa dé. Wàyí o, ìjọba ìpínlẹ̀ Zamfara ni ó ti ṣe ìgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan eléyìí tí wọ́n mọ̀ ń ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ará ìlú láti lè mọ pàtàkì ìforúkọsílẹ̀ káàdì ìdìbò alálòpẹ́ eléyìí tó ń lọ lọ́wọ́. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ náà lórí ìròyìn àti ìfiléde, Mustapha Kaura, ló sọ lójú ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lónìí. Ó jẹ́ kó dìímọ̀ wípé ìjọba ẹni ó wá ń kan lóminú o léyìí bí àwọn tó ti tó ìbò dì nílùú ọ̀hún wọ́n ṣe kọtí ọ̀gbọ́n yìí sí ìforúkọsílẹ̀ tó ń lọ lọ́wọ́. Eléyìí ló ti wá gún igbákejì gómìnà ọ̀hún ní kẹsẹ̀ o láti mọ léwájú àwọn ìgbìmọ̀ náà láti lè ṣe ìmọ̀lára àti lálàrú lọ́yẹ̀ lórí ìforúkọsílẹ̀ káàdì alálòpẹ́ fún ìdìbò yìí jákèjádò ìpínlẹ̀ náà. Kaura ni ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìgbìmọ̀ kan tún wà táwọn yà sọ́tọ̀ o, eléyìí tí wọ́n wà ní gbogbo ìdìbò káàkiri ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n dẹ̀ rí dájú wípé gbogbo àwọn olùgbé eléyìí tí wọ́n ti tó ìbò dì ni wọ́n forúkọ sílẹ̀ o fún káàdì alálòpẹ́ eléyìí tí wọ́n fi máa dìbò, eléyìí tí àwọn dẹ̀ ń fojú sun àwọn olùdìbò tó ń lọ bíi mílíọ̀nù 1 níye ṣáájú ètò ìdìbò àpapọ̀ ìyẹn tó máa wáyé lọ́dún 2027. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Canva Media àti lórí ẹ̀rọ ayélujára wa www.canvamedia.ng. Bí orílẹ̀-èdè yìí bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin ló jọ wà o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ló ń wá láti Canva Radio. Joseph Oyèkọ́lá ló mú ọ̀rọ̀ ọ̀hún wá sí etígbọ̀ọ́ yín. Kẹ́ni àṣálẹ̀ hey tí ó dára o.